Tóyìn Tomato pépérépé pépérépé. Ẹ̀yin tèmi, ẹ kújọ́ mẹ́ta. Ṣé dáadáa lẹ wà? Ẹ wò, ẹ má bínú, ọ̀rọ̀ okó àtòbò yìí náà là ń bá káàkiri. Ẹ má gbà, ó ti pẹ́ tẹ́ ti rí mi lórí program. Ẹ má bínú, bí gbòòrò ṣe rí ni. Ẹ mọ̀ pé bí gbòòrò ṣe rí yẹ kéèyàn náà máa tún ṣe kíni, kéèyàn máa já mọ́ra. Pàdé yóò sì lé ni. Mo lọ ṣe kinní yẹn, wọ́n lọ ṣe kinní yẹn fún mi. Èmi ọmọ yín tún ti dé o, Tóyìn Tomato, ọmọ wọn lókè àgbòbèjé ń jẹ̀bi gbó, ọmọ tàǹgìrà máa sọ, ọmọ orímọlúsì. Mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi lórí program mi. Mo fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó fà á táwọn young young guys tí wọ́n fẹ́ ọ̀ kì í fi serious nínú relationship or nínú courtship. Àwọn míì wá ti court ara wọn fún bíi 10 years, ọkùnrin refuse láti propose obìnrin. Àwọn kan tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí rẹ̀, ẹ̀yin ọ̀dọ́bìnrin wa, àwọn mistake kọ̀ọ̀kan wà tá a máa ń ṣe. Àwọn mistake ẹ̀ mo fẹ́ ká jẹ́ ká ronú lé lórí lórí program mi lẹ́nu. Number one, mo fẹ́ kẹ́ mọ̀ pé tọkùnrin bá ń rí sex, free sex, tó yẹ pé o gbé fún, o fún jẹ lọ́sàn-án, o fún jẹ láàárọ̀, o fún jẹ lóru, kò tí ì sanwó orí ẹ̀, kò tí ì meet àwọn parent ẹ̀, o ti ń gbọ́dọ̀ ẹ̀, ó ti ń dú ẹ bó ṣe wùn, ó ti ń la okó mọ́ ẹ̀ǹdì bó ṣe wùn, irú ọkùnrin bẹ́ẹ̀ lè má fẹ́ serious pẹ̀lú yín o, because ó ti mọ̀ pé tóun bá fẹ́ yín sílé tán, kò ní sí àwọn free stuff yẹn mọ́. Ó máa fowó ẹ̀ sóúnjẹ fọkùnrin, ó máa fọṣọ ọkùnrin, láì ṣe pé ó ti wá sọ anything lórí ẹ̀, láì ṣe pé ó ti mọ̀ àwọn parent ẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀, ó lè má fẹ́ serious pẹ̀lú yín o. Ẹ̀yin obìnrin wa, ẹ̀yin ọ̀dọ́bìnrin wa, ẹ jẹ́ ká take note, kẹ́ẹ̀dẹ̀ mú kẹ́ẹ̀dẹ̀ amend àárín yẹn. Ẹ̀yin ladies wa, bá a ṣe máa ń dress, ẹ bá a bá ṣe dress ẹ làwọn èèyàn ṣe máa dress wa. Ó yẹ kẹ́ ẹ mọ̀ yẹn o. Ẹ jẹ́ ká máa dress in a decent way. Ṣe ti gbọ́? Kò dìgbà tí èèyàn bá ṣí ọyàn lẹ̀, kò dìgbà tí èèyàn bá ṣí ara lẹ̀ kí ọkùnrin tó propose yín. Kò dìgbà tẹ́ bá ṣí gbogbo ara lẹ̀, ọ̀tẹ́ ya tattoo, ọ̀tẹ́ ilẹ̀kẹ̀ tẹ́ fi sídìí, tẹ́ jẹ́ kó hàn síta kọkùnrin tó wá bá yín. Ẹ jẹ́ ká máa dress dáadáa. Ìrínisí ní ìsọnilọ́jọ̀, lòwe Yorùbá. Ó ní àwọn ọ̀rẹ́ kan tó yẹ pé àwọn ọ̀rẹ́ yín ló máa select fún yín. Bóyá o pàdé èèyàn, so wá lọ sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀, ẹ̀yìn kí ni kò dáa, kò fine, ẹni yẹn handsome, ó ugly, ẹ̀yìn ẹ̀yọ kí ni ẹ̀ ṣe, ó kúrú. Ẹ má jẹ́ káwọn ọ̀rẹ́ máa mú sí yín lórí mọ́. Ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tẹ́ fẹ́. Meanwhile, àwọn ọ̀rẹ́ tàdé ń sọ yìí, wọn ò ní fẹ́ kí ẹ ṣáájú àwọn marry o. Ẹ̀yin onímọ̀nú wọn o, bọ̀yìn máa rò pé bóyá bẹ́ẹ̀ náà lọ ṣe like yín tó. Wọ́n lè ní ẹ̀ ṣe boyfriend ẹ̀ kò fine jọ, ẹ̀ ó ti ugly jọ, ó kọlà, ó ṣe kinní kan. Ẹ má wò tó yẹ pé ẹ̀yin like ọkùnrin yẹn, tẹ́ẹ̀dẹ̀ ti lọ praise, tó ti sọ pọ́kùnrin yẹn dà, á better kẹ́ ẹ̀ tètè grab ẹ o. Ẹ má jẹ́ káwọn ọ̀rẹ́ kọ́ máa kọ yín ní nǹkan tí ẹ bá fẹ́ ṣe o. Make up wa náà, ẹ má jẹ́ kó máa pọ̀ jù. Tẹ́lómi bá ṣán make up mójú báyìí, kò dìgbà tá a bá make up ká tó rọ́kùnrin gidi. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká máa ṣe ohun gbogbo ní ìwọ̀ntún ìwòsì, kí make up wa má pọ̀ jù. Tí ẹ bá fẹ́ ṣerun, ẹ má ṣerun tó máa jẹ́ àwọn colour tó máa ṣe gágágá. Ẹ jẹ́ ká máa ṣe gbogbo nǹkan níwọ̀ntún ìwọ̀nsì. And nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ ni pé tí time tẹ bá ń court yẹn, ẹ má máa jẹ́ kí ẹni yẹn kó mọ àwọn kùdìẹ̀kudiẹ nínú family yín. Ṣóye yín? Ẹ má jẹ́ kó mọ àwọn nǹkan tẹ́ ẹ lack jù nínú family yín, because I notice this pé àwọn ọkùnrin, àwọn obìnrin tó yẹ pé wọ́n ní owó tó wà òkè làwọn ọkùnrin lọ bá ń sìn. But tó bá yẹ jẹ́ pé family tí ò fi bẹ́ẹ̀ rich lẹ́yìn ti wá, ẹ má jẹ́ káwọn ọkùnrin yín mọ kíní yẹn tán. Ẹ má jẹ́ kó mọ too much about you. Mo ò ní pé kẹ́ máa mi ní pé kẹ́ hide gbogbo nǹkan fọkùnrin o, but ẹ má jẹ́ kí àwọn ọkùnrin mọ yín tán. Ẹ má yẹ kó mọ yín délédélé, because àwọn ọkùnrin wa tá à ń sọ yìí, tí ẹ bá fi ọpọlọ bá wọn lò, tẹ́ ẹ bá fi ọpọlọ bá àwọn ọkùnrin lò, nǹkan tó máa ṣe fún yín, wọ́n á doyin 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 doyin, wọ́n lè doyin fún 5 years. At the end of the day, kó sọ pé àwọn ò lè fẹ́ yín. So ẹ ká máa ṣe, ẹ yẹ ká ara máa ṣe nǹkan níwọ̀ntúnwòsì. Gbogbo àwọn talent yín, ẹ má expose ẹ̀ fáwọn ọkùnrin ní during the courtship period tán. Ẹ ṣe hide àwọn díẹ̀, ẹ má jáde tán fún wọn, torí àwọn ọkùnrin wọn mọ nǹkan tó ń ṣe. Bó ṣe wà yẹn, ẹni tó fẹ́ fẹ́, wọ́n ti mọ̀. Ó lè jẹ́ ẹ̀yin mẹ́ta ló ń date. Ẹni tí ọkùnrin fẹ́ fẹ́, ó ti mọ̀. Bọ̀ yín wa, tẹ bá sọ pé kẹ máa fún lóbòdó, kẹ máa fún ní style, kẹ máa sóúnjẹ fún, kẹ máa fowó yín sóúnjẹ fún, ìyẹn ní kó fẹ́ yín. Torí ẹ̀ ni mo ṣe sọ pé ẹ má máa nà tán ní during the courtship period. Ẹ má máa nà tán fọkùnrin. Ẹ sì máa hide àwọn nǹkan díẹ̀díẹ̀ fọkùnrin. Ṣe ti gbọ́, ẹ̀yin ladies wa? Mo ò dẹ̀ fẹ́ kẹ́ máa kanra. Àwọn obìnrin míì wà, wọ́n kanra dànùdànù. Ọ̀rẹ́ boyfriend wọn, family boyfriend wọn, wọn ò tiẹ̀ fẹ́, wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ wọn. Wọ́n kanra, wọn á máa ní àwọn ò fẹ́ níyọ̀ ọkọ tí wọn náà dẹ̀ wọn kó máa bímọ. Ẹ má jẹ́ ká jí oníkanra, and ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wa lẹ́yìn lójú àwọn boyfriend wa, because boyfriend yín á ti rò pé ẹ ṣe ń sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ òun náà lẹ́yìn nìyẹn. Ẹ jẹ́ ká má máa sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wa lẹ́yìn. Ẹ jẹ́ ká máa ṣe ohun gbogbo níwọ̀ntún ìwòsì.
Ẹ ṣé, mo lérò pé ti grab one or two things nínú nǹkan tí mo sọ lórí program lẹ́nu. Àní rí ju yìí lọ. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Èmi ọmọ yín Tóyìn Tomato ló ń sọ pé ó dàbọ̀.